Oya, pick action.
Ìyálájẹ́, ṣẹ́rẹ́ tó bá sọ wípé kí la máa ṣe, òun la máa ń ṣe náà. Máa jẹ́ kẹ́ fẹnu fẹ́ra bí abẹ. Nǹkan tó bá yín ṣe, ṣe rí odò téèyàn bá fojú rẹ̀, ó máa ń gbé èèyàn.
Juliet, àwọn ìyá ẹ̀, ìyálàyà ẹ̀, yàlàyàlàyà ẹ̀, àwọn ọ̀dà ẹ̀ ẹ́ wọ́n ní tọmọdé ò bá mọ tí ò mọ̀ yìí, a máa já ewé sọ̀tún, a máa já ewé sọ́tún, a máa fi tí ò ó mọ̀ mí, àwọn tó ju ẹ̀ lọ ló mọ̀ tó mọ̀ mí.
Ìyálájẹ́, mo mọ̀ yín ju bẹ́ ṣe fẹ́ lérò lọ. Mo mọ̀ yín ju bẹ́ ṣe lérò lọ. Ṣùgbọ́n ẹ jẹ́ kí wọ́n sọ kíní kan fún yín. Èmi ti gbọ́ nǹkan tẹ́ sọ.